Sọ fún un.
The Lord told him,
Gòkè lọ síbi tí mo ti bá ẹ pàdé.
"Go up to the place where I had had an encounter with you,"
And kíbẹ̀ yẹn lè yé yín.
so that you understand the place.
Ẹ já lọ sí Genesis 28.
Let's go to Genesis 28.
10 to 19.
Ẹsẹ̀ 10 sí 19.
Ṣó wà nínú Bible ẹ̀?
Is in your Bible?
Yes ma. Yes ma. Ah ah. Mummy, ẹ farabalẹ̀ ká ẹ fi microphone ká torí àwọn tó so pọ̀ mọ́ wa.
Jákọ́bù sì jáde kúrò láti Báṣẹ́bà lọ. Ó sì lọ sí ìhà Háránì. Ó sì dé ibì kan. Ó dúró níbẹ̀ ní òru náà nítorí òòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà. Ó fi ṣe ìrọ̀rí rẹ̀. Ó sì sùn níbẹ̀ náà.
Ẹ ń so.
Ó sì lálàá, sì kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀. Orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsí.
Ẹ dúró díẹ̀. Àkàsọ̀ tó rí tó wà ní ilẹ̀ lọ sí ọ̀run.
The ladder I saw that touched the ground and it touched heaven.
Ìsopọ̀ ni.
It's connection.
Yẹlẹ wọn pé ayé ẹ̀yin kan wà níbí.
Do you know that some of us, our lives are here?
Lẹ́yìn ìpàdé yìí, ẹ gbọ́dọ̀ wọnú ìsopọ̀.
After this program, you must enter into a connection.
Bí ìpàdé yìí bá yìí lọ bẹ́ẹ̀
If this program should go just like that, without you having any connection,
láì ní ìsopọ̀, yẹlẹ pé ẹ̀yin ẹ dáràn.
Do you know that you are in trouble?
Torí ẹni àkórí yìí.
Because this team is just for you alone.
Ó kàn dárìn ni.
You are just walking alone.
Ayé ẹ wà lórí ìlàkàkà.
Your life is, you are just struggling.
Ó mọ èèyàn ńlá, ayé ò di ńlá.
But you know big people, but your life did not become big.
Torí ayé nìkan dúró de ìsopọ̀.
Because someone's life is waiting for connection.
Nítorí náà mo sọ tẹ́lẹ̀.
Because of this idea, by the calling of heaven over me.
Nípa ìpè ọ̀run lórí mi. Bó o ti jáde nínú ìpàdé.
As you step out of this program,
Ayé ẹ gba ìsopọ̀. Ẹ ń so máa.
Àwọn áńgẹ́lì Ọlọ́run gòkè, wọ́n sì sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsí, Olúwa dúró lókè rẹ̀. Ó sì wí pé, èmi ni Olúwa Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ ni èmi ó fi fún àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀. Ìwọ sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ àti nínú irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìbátan ayé. Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì pa ọ́ mọ́ níbi gbogbo tí ìwọ ń lọ, èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ níhìn-ín nítòótọ́.
Èmi kò sí mọ́. Ẹ ń so máa. 19 lẹ́ ti dúró.
Ẹ̀rù sì bà á.
Ẹ̀rù bà gidigidi.
Ìyìn báyìí ti lẹ́rù tó. Èyí kì í ṣe ibi òmíràn bí kò ṣe ilé Ọlọ́run. Èyí sì ní ẹnubodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Ó sì mú òkúta tó fi ṣe ìrọ̀rí rẹ̀. Ó sì fi lélẹ̀ fún ọ̀wọ̀n. Ó sì ta òróró sí orí rẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì. Ṣùgbọ́n Lúsì ní orúkọ ìlú náà rí.
Amen. Ẹ ojú mi.
Look at me.
Mo pray.
I pray.
Ibi yóò jẹ́ Bẹ́tẹ́lì ẹnìkan.
This place is going to be someone's Bethel.
Ẹ súnmọ́ bí.
Please move closer.
Ẹ̀yin náà ti mọ̀ pé prayer message mi.
And you know my message is a prayer message.
Àkórí àwọn wòlíì ni.
And it's a team of the prophets.
Ẹ ojú mi.
Look at me.
Ibi Ọlọ́run bá ti báyàn pàdé ló ń jẹ́ Bẹ́tẹ́lì.
Anywhere you have an encounter with God is called Bethel.
Lúsì lórúkọ bẹ̀.
The place was called Lux before.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run bá Jacob pàdé mẹ́.
But because God had an encounter with Jacob there, Jacob changed the name of the place.
Jacob yí orúkọ bẹ̀ padà. Kò sí tí mọ̀ pé bí.
And there's no other name to call this place.
Ẹnu bodè ọ̀run ni bí.
It is the border of heaven.
Torí bí láti pààrọ̀ àyànmọ́ mi.
Because this place, my destiny is being changed.
Ibẹ̀ ni Olúwa ti súre fún Jacob.
That was where the Lord blessed Jacob.
Gbogbo ohun tí Ọlọ́run sọ Jacob dà,
Everything God turned Jacob into, it was in Bethel.
Bẹ́tẹ́lì ni. Gbogbo ìpinnu ọ̀run lórí Jacob,
Every decision of heaven over Jacob, it was written at Bethel.
Bẹ́tẹ́lì láti kọ̀wé ẹ̀. Ibẹ̀ láti kọ̀wé ẹ̀.
It were written at Bethel.
Mo ń kọ message kan lọ́fíìsì mi lánàá.
I was writing a message in my office yesterday.
Mo ní mímú ohun tí a ti kọ ṣẹ.
I said, Fulfilling what has been written.
Ẹ ojú mi sà.
Look at my face.
Bẹ́tẹ́lì láti pinnu tí Jacob dá.
Bethel. Jacob's destiny was decided.
Ìdí nìyẹn gbà tó di Genesis 35.
That is why when he got to Genesis 35, the Lord told him, "Jacob, here,
Ọlọ́run fi sọ fún un. Jacob, gbọ́. Padà lọ síbi tí mo ti yí àyànmọ́ ẹ̀ padà.
go back to where I turned around your destiny, Where I made a covenant with you.
Ibi tí mo ti bẹ́ẹ̀ dá májẹ̀mú. Nígbà tó sákò láì nírètí.
When you ran away with no hope, when you came out without knowing anyone."
Nígbà tó jáde láì mọ̀yàn. Ọ̀pọ̀ yín lẹ dé ìlú yìí láì mẹ́nikẹ́ni.
Many of you got to this place without knowing anyone.
Ẹ kàn wá náà ni.
You just came and heaven turned it around.
Ọ̀run sì yí padà. Ọ̀pọ̀ yín tẹ́ sún kú ọmọ wa lórí ìtàkùn àgbáyé.
And some of us connected to us on the internet.
Ẹ ò mọ̀ yẹn l'Amẹ́ríkà tẹ́ wà.
You did not know anyone at America.
Ẹ ò mọ̀ yẹn Dublin tẹ́ wà.
You don't know anyone at Dublin.
Ẹ ò mọ̀ yẹn Brazil tẹ́ wà.
You don't know anyone at Brazil.
Ẹ ò mọ̀ yẹn l'Australia tẹ́ wà.
You don't know anyone at Australia.
Ẹ ò mọ̀ yẹn ní Zealand tẹ́ wà.
You don't know anyone at Zealand.
Ẹ ò mọ̀ yẹn ní Canadian tẹ́ wà.
You don't know anyone at Canada.
Ẹ kàn lọ náà ni.
You just went there.
Ǹjẹ́ lè mọ̀ pé tẹ́ ò bá ní ibì kan bíi Bẹ́tẹ́lì,
You don't know, don't you know, do you know that if you don't have a place like Bethel,
wọ́n lè padà fún oúnjẹ ránṣẹ́ sí látàgègè?
they might later send food to you from Agege?
Why?
Kí ni ìdí?
Torí ẹ ò dé Bẹ́tẹ̀.
Because you did not get to your Bethel.
Torí Bẹ́tẹ́lì ìpààrọ̀ àyànmọ́ ni.
Because Bethel is a place where destinies are changed.
Pinnu ọkàn náà fi ń yí nǹkan padà.
It's a decision of the heart. That is where you can use to change things.
Ó rẹ Jákọ́bù.
He said, Jacob.
Ó rẹ Jákọ́bù.
Jacob was tired.
Jákọ́bù jókòó.
He sat down.
Ní wíwọ̀ ọjọ́.
At the sunset.
Mo mọ̀.
I know.
Nǹkan mẹ́ta ni wọ́n ṣe Jacob.
Three things would happen to Jacob.
Àárẹ̀ mu.
He was weary.
Oorun kùn.
He was feeling sleepy.
Ebi pa.
And he was hungry.
Torí òórùn wọ̀ ni.
Because the sun set, The sun has really beaten him.
Gbogbo oòrùn ló ti pa. Ó ti rìn ní gbogbo àárọ̀.
He has walked all day.
Ó ti rìn ní gbogbo ọ̀sán.
He has walked all the day.
Ní oòrùn wọ̀.
And when it was sunset, he was tired.
Ó rẹ̀. Omi ti ń gbẹ lára ẹ̀.
And butter was already dried up on his body.
Ó jókòó.
He sat down.
Oorun kùn.
He was feeling sleepy.
Ó mú òkúta.
Then he took a stone.
Orin CAC wípé bí òkúta bá lè jẹ́ ìrọ̀rí mi,
That was why CAC said that if the stone can be my pillow, I will go close to God.
n ó sùn mọ́ Ọlọ́run. N ó sùn mọ́.
I will go close to him.
I will draw near to God.
I will draw near to God.
Ó rẹ̀ Jacob.
He was weary, he was tired.
Ó fòkúta lẹ̀.
And he dropped a stone.
Lójú ẹsẹ̀.
And instantly, something happened.
Nǹkan kan ṣẹlẹ̀. Ó rí ìsopọ̀ tó wọnú ọ̀run.
He saw a connection that entered into heaven.
Ẹnìkan wà níbí. Bí o ti ń kó mi lónìí.
Someone is here. As you are leaving this place today, that connection with that entered into heaven will meet you too.
Ìsopọ̀ tí ò lópin tó wọnú àwọn ọ̀run. Ayé ẹ̀ pàdé ẹ̀. Lójú ẹsẹ̀.
Then instantly, the Lord started a covenant with him.
Ọlọ́run bẹ̀rẹ̀ májẹ̀mú pẹ̀lú ẹ̀. Máa sọ ẹ́ dà báyìí.
I will turn you into this. I will make you become this. I will make you become this. I will make you become this.
Máa yí ayé ẹ̀ báyìí.
I will turn your life like this. I will change your life like this.
Ǹjẹ́ ló mọ̀?
Do you know that?
Ó wá bí ìlófìfo.
You have come here empty-handed.
Kó o tó délé.
Before you get home,
Májẹ̀mú yí ọ padà. Ayé Jacob kò ní èèyàn lásán.
Is like being left being an ordinary man.
Jacob wọnú májẹ̀mú mi.
Entered into another covenant.
Ìbápàdé ló nílò.
You need an encounter.
Láìsí ìbápàdé, kò sí ìyípadà.
Without an encounter, there is no change.
Láìsí ìyípadà, kò sí ìdìde.
And without change, there is no And without elevation, there is no upliftment.
Láìsí ìdìde, kò sí ìgbésókè. Láìsí ìgbésókè, kò sí ìjẹgàba.
And without upliftment, and there is no dominion.
Oh, God bless you. Kí ló ń sọ yìí?
What are you saying?
Christianity ò dùn nígbà táyé rẹ̀ ò dìde.
Christianity is not sweet when your life did not arise.
Ó sàn ju kèfèrí.
You are not better than a Gentile.
Fà tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run rẹ fún kèfèrí,
If you want to talk about your God to a non-believer, you say, "What has he done to you?
kèfèrí yóò wí pé kí ló ṣe fún ẹ? Ẹ̀rí ẹ̀ dà?
Where is your testimony?"
Àwọn Anthony mú bàbá kan wá sórí òkè ọ̀dọ̀ wa.
Our father brought a man to our mountain.
Bàbá yẹn ti pẹ́ nínú sí Olúwa.
He has stayed long in the work of the Lord.
Bàbá yẹn bi Pastor Gideon léèrè.
He was asking the pastor that.
Ó ní máa ń tó mínísítà sí wa yìí.
He said, "This man that is ministering to us,
Ṣé òun lọ́lọ́run fi síbí?
is it the one that the Lord put here?"
Pastor Gideon níbẹ̀ ni.
And Pastor Gideon said, "Yes."
Ó ló ti máa débi, ó ló ti máa tó kẹ́ bí 30 years o.
He said he would have gotten here for like 30 years.
Pastor Gideon nínú
He said, "No."
Pastor Gideon tó débí.
Pastor Gideon said he just got here.
Pé kò lè tí ì ju nǹkan bíi 15 years.
It's not more than 15 years or 12 years.
Tàbí 11 tàbí 12 years. Bàbá yẹn wípé
And the man said,
ah, ìwà ọ̀rọ̀ tó ń sọ yìí ó tọ́ sí lẹ́nu.
what he's saying, he can say it.
Torí ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà.
Because he's talking with boldness.
Ṣùgbọ́n àwa rí ẹ̀rí ẹ̀.
But we are seeing his testimonies.
Tó bá yẹ pé kì í sóun ló níbí,
If he's not the owner of this place, I would have said that he has a sweet mouth.
òyìnbá sọ wípé ẹnu ẹ̀ dùn. Ṣùgbọ́n pẹ̀lú tó rí, ayé ẹnìkan lè gba ibi.
But with what he's seeing, if someone's life can take over this place.
Ó ní bàbá yẹn tún jókòó.
And the man sat down.
Ó ní mo rí ìran náà.
He said he saw the vision
Mo rí àwọn ilé ńláńlá tó ń wọ bí.
that all the big houses that are coming here, all the big houses that there, I saw whites coming.
Mo rí àwọn ilé ńláńlá tó ń lọ. Mo rí àwọn òyìnbó tó pọ̀. Confirmation tó lọ àti sọ fún mi.
And it's a confirmation of the word the Lord has told me.
Alágbára Ọlọ́run.
And by the grace of God,
Gbogbo ẹni tó gbé tẹ bá wá sórí òkè ẹ máa lọ Genesis hotel.
and those that when you come to the mountain, you go to Genesis Hotel.
Mo ti ní Genesis Hotel lórí òkè.
I have Genesis Hotel on the mountain.
Ibi ó bá wá lọ ó lọ jì sí báyìí.
Anywhere you like, you will lodge here.
Ohun kan ẹyọ kan tí mi ti fi bẹ̀.
The only thing I've not put there
Mi ò tí ì fi swimming pool síbẹ̀.
is swimming pool.
Béèrè sí ó wà mẹ́.
Ask for AC is there.
Lo ní o ò fẹ́ gbọ́ ròyìn Nàìjíríà, ìròyìn àwọn aráàlú òkèrè.
If you want to listen to foreign news, you will be watching it on your bed.
Orí bẹ́ẹ̀dì náà ló ti máa wò ó. Láti inú òfo
From emptiness to glory.
sínú ògo. Mo sọ sínú ayé yìí kan.
I say it into your life.
Lónìí ni ó ṣẹ.
Today it will happen.
Kì í sí ọ̀la.
Not tomorrow.
Láti òní lọ.
From today.
A mú òfo ayé ẹ̀ kúrò. Ẹ wọ mi sá.
Look at me.
Ìwàásù ò dùn
Preaching is not sweet
nígbà tí ò sẹ́rì tó tẹ̀lé.
when testimonies did not follow.
Ayọ̀ ayọ̀ ní. Bíbélì pé wọ́n sì ń jáde lọ.
The Bible says, and they came out.
Wọ́n ń wàásù ọ̀rọ̀ náà nípa àmì tí ń tẹ̀lé.
They were preaching the word with signs that followed.
Àmín.
Amen.
Mark 16:20. Nípa àmì tó ń tẹ̀lé.
To the signs that follows.
Àmín.
Amen.
Àǹtí mi, mo ń pa àwọn èèyàn wá sípàdé, wọn dáhùn.
My auntie, You are calling people to come to this program and they are not answering you because you don't have any testimony.
Torí ò lẹ́rìí. Ó ní ìdíkò sọ fún wọn.
You don't need to even tell them.
Fúnra wọn ni wọn rásùpọ̀.
They will come on their own.
Ẹ jọ sá.
That please, I don't know.
Mi mọ̀. Rẹ́gbẹ̀ẹ́ mọ́ lọ́nbì kan.
It's like you used to go to a place.
Mi mọ̀ bóyá mo lè tẹ̀lé.
I don't know whether I can follow you.
Kò sẹ́ni ìdíkò ọmọ bílẹ̀ pé kí ló tẹ́ fi sọ pé mo ń lọ bì kan.
You don't even need to ask him that why did you say I used to go to a place?
Ọmọ bó ṣe rí lánàá.
Because I know the way you were yesterday.
Orí bí ayé ẹ wà lẹ́nu.
Look at where your life is today.
Ẹ sá, ẹ wo mi sá.
Look at me.
A need the flyer.
We don't need flyers.
Báyọ̀ lè mọ̀.
If you know
Ìpàdé tá a fẹ́ ṣe tó ń bọ̀ yìí.
the program we want to do that is coming, and my pillars has dropped money for billboards,
Àwọn pillars mi ti gbówó sílẹ̀ fún bíbọ̀. Half of a million.
Half a million naira.
Wọ́n ti ń yọ mí lẹ́nu pé kí mú design wa.
They started troubling me to bring design.
Àwọn fẹ́ print flyers mi.
They want to come and print flyers here.
Báwo like machine Ìbàdàn.
That they don't like the machines in Ibadan.
Fine.
Oh, da.
Radio jingle yóò gba 2 million.
The radio jingle will go up 2 million.
Radio and televisions 2 million.
Radio and television jingles, 2 million.
Fún ìpàdé tó ń bọ̀ next month.
For the program that is upcoming next month.
Fine.
You're not that.
A tún ní ìdí ẹ̀gán tó.
And we don't even need it like that.
Ẹbí mi rè.
Ask me.
Ẹ jẹ́ kẹ́nìkan tó jẹ́ olé burúkú lánàá.
Let someone that is miserable, that is unfortunate yesterday, let his life just rise in that program.
Ẹ jẹ́ káyé ẹ̀ka dìde nù pàdé yẹn. Gbogbo àgbáyé ló máa mọ̀.
The whole world will know.
Ẹ wo testimony àwọn tí mo sọ lẹ́ẹ̀kan.
Look at the testimony I said the other time.
Ń ló jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn láti ra tiles 4 million naira.
That's why it was easy to buy a tiles worth 4 million naira for the church.
Torí 4 million dàbí peanut money.
Because 4 million now looks like peanuts.
Ọ̀nà tí wọ́n ní.
To what they had.
January ọdún yìí kò rí bẹ́ẹ̀ fún wọn.
January this year, it was not like that.
Ó le gan.
It was so tough.
But báyìí wọ́n ń darí millions.
But now, they control millions.
Ẹ̀yin wà bẹ́ẹ̀ lọ́jọ́ tí wọ́n láwọn fẹ́ ra tiles.
You were there the day he said he wanted to buy tiles.
Ẹ mọ̀ bọ̀. Gbogbo ń tà tó fi lọ̀ wọ́n bilé, kí ni wọ́n tó ń sọ?
Èwo ló tún kù?
Èwo ló tún kù?
They were asking for what else would they want to do.
Láì fi lọ̀ wọ́n. Orí yanu lọ dátọwọ́ ẹ lẹ́mọ̀
It's because you have not seen a miracle, that's why you are not dropping anything.
O lè dówó ẹ ná.
You cannot spend your money alone.
Orí yanu ni.
It's because you don't have miracles.
Jẹ́ kí yanu dé.
Let miracles come.
Ó ti sọ bẹ́ẹ̀ pé èwo ló tún kù.
When he asked me that, what else do you need?
Mo ní ẹ̀mí ni ẹ̀.
I said, do you mean it?
Orí tèmi náà á tanná lẹ̀. Èmi náà á kó àdúrà bò wọ́n.
Then I started praying.
Bàbá, kí ló lè dé wọn kù?
The Father, what can reduce them?
Ègún ìdílé ni àbípé ìran?
Is it cause of the household?
Ẹ mú kọ́ lọ́nà.
Remove it from their way.
Kí ló dé tẹ́ fẹ́ dún wájú ẹ̀?
Why will you stand before him?
Àlọ́ ọjọ́ Thursday.
And on Thursday morning, we were praying.
And pray. Bá a ti parí prayer.
After the prayer, the wife said she wanted to see me.
Ìyàwó ẹ̀ ló ń fẹ́ rí mi. Mo ní ẹ mọ̀ bọ̀ madam.
I said, come.
Ẹ màá jẹ́ kírú ẹ̀ tó.
I will not. I will allow that kind of person to queue.
Màá jẹ́ kó tó.
I will make her queue.
Ẹ ń bá pé tálífù gan-an.
Anyone that gives that tally.
Yóò rí àwọn kan náà wà níbí tán náà mọ bíi ti protocol.
There are some people that beat protocols here because they are my children.
Torí ọmọ ni wọ́n. Mo ní kílẹ̀ fẹ́ mà.
I said, what do you want?
Àwọn yẹn ní ẹ wọ́n tó.
People were grumbling and murmuring that she can't kill, that she can never kill.
tó níbo? Wọ́n ń torú ẹ̀. Ẹni Bíbélì wípé ẹnìkan fẹ́ rí Jésù.
The Bible says, Someone wanted to see Jesus.
Jésù ní a ò dáyàn lóhùn mọ́.
Jesus said, we are not answering anyone again.
Pétérù ní àìsàn.
Peter said, yes, sir, you answer this person.
Ẹ dá lóhùn. Jésù ló ní kílódé tó sọ bẹ́ẹ̀?
Jesus said, why did you say so?
Ó ló kọ́ sinagogu fún Lójú ẹsẹ̀.
That he built a synagogue for us. And instantly,
Jésù change pattern ẹ̀.
Jesus changed his pattern.
Ó ní ó yẹ
He said he's worthy for someone that can be seen.
lẹ́ni tá a bá rí. Ẹ jẹ́ ó máa bọ̀.
Let him come.
Wọ́n dẹ̀ ti sọ pé káwọn kan máa lọ lé wọn.
And they have asked some people to go home.
Ẹ̀yin kan wà níbí.
There are some people here.
Ẹ wọ bí èèyàn lásán.
You enter this place like ordinary people.
Ẹ tó délé.
But before you get home,
Orílẹ̀-èdè yóò tẹríba fún ọ. Wọ́n á list sọ obìnrin yẹn, mo ní kílẹ̀ fẹ́?
I listened to her, asked her what she wanted.
Wọ́n ní Ọlọ́run yín dáa o.
They said, your God is good.
Àmọ́ ló dáa tẹ́lẹ̀.
I said, he's good. He has always been good.
Gbogbo èèyàn náà ló ń sọ bẹ́ẹ̀.
Everyone has been saying so, that our God is good.
Pé Ọlọ́run wa dáa. Ó ní ẹ jẹ́ n sọ testimony.
Say, let me tell you a testimony.
Ó ní a supply ọjà kan sí kan
We supplied some goods somewhere
worth of 20 million.
towards 20 million, and they rejected it.
Ó ní wọ́n wá reject ẹ̀. Ó ní inú òun àtọkọ ń ronú.
That she and her husband, they were thinking.
Ó sì mọ̀ bá a ṣe ń gbàdúrà lọ́wọ́ yìí.
And as we were praying now, before we finished, her husband called her that they have received the goods and they have paid into their account and they have given them another order.
Ká tó parí, ọkọ ń pè ń. Wọ́n ti gba ọjà ìwọlé. Wọ́n dẹ̀ ti sanwó s'account àwọn. Wọ́n tó ti fáwọn lọ́dà mi. Jẹ́ n yí èdè padà.
Let me change this language over you.
Àlẹ́yìn kan wà níbí.
There's someone here.
Òní ní kì í sí ọ̀la.
Not today, not tomorrow.
Orílẹ̀-èdè yóò dàtọwọ́ ẹ̀ lẹ́fọ̀. Ẹ wo mi sá.
Look at me.
Ayé ń fẹ́ yí padà.
Your life needs change.
But tí ó bá bá ìyípadà pàdé,
But if you are going to meet with change, you will go back to Bethel.
ó padà sí Bẹ́tẹ̀lì. Kí ló dé tí mo fi ní ká padà sí Bẹ́tẹ̀lì?
Why did I say we should go back to Bethel?
Ibẹ̀ gan la ń lọ yìí.
This is where we are going.
Genesis 35 yẹn.
Genesis 35.
Ọlọ́run ló wá sọ fún un
And the Lord told him that Jacob, go back to Bethel.
pé Jacob, padà sí Bẹ́tẹ̀lì. Ìdààmú tó rí tó.
That trouble you are facing is enough.
Tẹ́ bá wo Genesis 34.
If you look at Genesis 34, he was troubled a lot.
Ó dààmú gan-an. Ó ní ìkọlù
He had a lot of problems
lọ́dọ̀ àwọn tó wà ní agbègbè ẹ̀.
from those in his environment.
Ọlọ́run á sọ fún un.
And the Lord told him, Jacob, if there are troubles, why not go back to Bethel?
Jacob, bí nǹkan bá dàrú, ó sì padà sí Bẹ́tẹ̀lì. Dìde kó mi.
Arise from here.
Padà Bẹ́tẹ̀lì.
Go back to Bethel.
Jacob sọ fún gbogbo àwọn tó ń jọ gbé.
And Jacob told all those that were living with him that take away the strange gods.
Ẹ mú Ọlọ́run àjòjì kúrò. Àǹtí mi.
My auntie, if you were to go back to Bethel,
Tí wọn náà bá padà Bẹ́tẹ́lì. Nítorí gbénu wardrobe ńkọ́?
what of that thing you kept in your wardrobe?
Ọlọ́run àjèjì ni.
It's a strange God.
Ka Genesis 35 verse 1 to 3 fún mi.
Genesis 35, 1 to 3.
Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì.
Ọlọ́run sọ fún Jacob. Dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì.
Jókòó níbẹ̀.
Kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ísáù arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tó wà lọ́wọ́ yín
Ó wí fún ará ilé ẹ̀. Ẹ̀ẹ́dọ́ sà. Ẹ̀ẹ́dọ́, ẹ̀ẹ́dọ́ àǹtí mi, ẹ̀ẹ́dọ́ àǹtí mi. Ẹ mú man friend kó, àǹtí.
Take away the man friend, auntie.
Ẹ mú Man friend kó.
Stop going after man friend because he's a strange person.
Òrìṣà àjèjì man friend.
He's a strange God.
Ẹ wo mi sà.
Look at me.
Ẹ mú girlfriend kúrò nínú life yìí.
Remove girlfriends from your life.
Òrìṣà àjèjì ni.
They are strange gods.
Ẹ ti níyàwó náà.
You have married already.
Kí lẹ̀ ń wá lẹ́yìn girlfriend?
Then what are you looking for after girlfriends?
Ebi ilé ọkọ ló wà.
You are married.
Kí ló dé tó ń wá man friend?
Why are you looking for man friend?
Òrìṣà àjèjì ni.
He's a strange God.
Ẹ mú kó.
Take it away.
Ohun tí wọ́n ní kẹ́ mú kó nìyẹn.
This is what they said you should take away.
Candle tí wọ́n ní kó máa fi ra rí yẹn.
That candle they said you should use to rub your head is a strange God.
Òrìṣà àjèjì ni. Ẹ mú kó.
Remove it.
Ẹ mú kó mẹ́.
Put them away.
Ẹ mú kó.
Put away.
Ẹ mú àìṣòdodo kúrò.
Put away unrighteousness.
Ẹ mú irọ́ pípa kúrò.
Put away lies.
Ẹ mú olè kúrò.
Put away stealing.
Wọ́n fi ọ́ sọ olórí iléeṣẹ́, o dẹ̀ ti fẹ́ jí gbogbo ohun tí wọ́n kó.
They made you the head of a company and you have stolen, or almost stolen everything in the company.
Bẹ́ẹ̀ nìkan bá ti jí kí wọ́n tó dé, ìwọ lè rí ní tó jókòó tì.
If I did someone has stolen it before you came, will you see something to sit down with?
Ó dẹ̀ ra 10 bag of cement, ó dẹ̀ yí sí 1,000 bag.
You bought just 10 bags of cement and you 1,000 cement.
Olè ni ẹ́ o.
You are a thief.
Ah, ọ̀daràn mọ́ níkẹ́.
You are a criminal.
Òrìṣà àjèjì ni.
They are strange gods.
Ẹ mú kó.
Put them away.
Ẹ mú kó.
Put them away.
Ẹ dá gbogbo òrìṣà àjèjì lẹ̀.
Drop all the strange gods
Ká lè rí ìhòòhò ọ̀run ní Bẹ́tẹ́lì.
so that we can see the nakedness of heaven at Bethel.
Torí tá a bá mú gbogbo eléyìí lọ,
Because if you take all these things along, it will not show himself to us.
kò ní fara hàn wá. Àǹtí mi, tẹ̀síwájú.
Kí ẹ sì sọ ara yín di mímọ́.
Ẹ sọ ara yín di mímọ́.
And be clean.
Kí ó sì pa aṣọ yín
Ẹ dúró. Ẹ sọ ara yín di mímọ́.
Be clean.
Ẹ pa aṣọ yín dà.
Change your garments.
Ẹ bọ́ aṣọ jìbìtì sílẹ̀.
Change the garment of fraud.
Ẹ bọ́ aṣọ olè sílẹ̀.
Change the garment of stealing.
Ẹ bọ́ aṣọ ojú kòkòrò sílẹ̀.
Change the garment of covetousness.
Ẹ yẹra yín wò.
Check yourself.
Ẹ ní ìpinnu tó ga.
Have a great determination.
Tẹ́ bá fẹ́ rí ìhòòhò ọ̀run
If you want to see the nakedness of heaven at Bethel.
ní Bẹ́tẹ̀. Torí Bẹ́tẹ̀ táwọn yìí, ibẹ̀ ni wọ́n ti ń pààrọ̀ àyànmọ́.
Because this Bethel you are looking at, that is where destinies have been changed.
Jacob jẹ́ kán mọ̀.
Jacob made them understand that this is where my life was changed.
Ibi a ti yí ayé mi padà. Ẹ sọ àǹtí mi.
Ẹ sì jẹ́ kí a dìde. Kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì.
Ẹ jẹ́ á lọ sí Bẹ́tẹ̀.
Let us go to Bethel.
Níbẹ̀ ni èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi.
Oh my God. Máa tẹ́ pẹpẹ kan fún bẹ́ẹ̀.
I will set up an altar for him.
Ẹ wojú mi sà.
Look at me.
Ẹ jẹ́ kí n màá rán yín létí tó bá yá o.
I will remind you later.
A jọ ń pàdé ní Bẹ́tẹ́lì bá.
We are meeting at Bethel now.
Tó o bá dìde, ṣó ò ní kọ̀ wá lẹ̀?
If you rise, won't you forsake us?
Ṣé ò ní padà pé ò mọ̀ wá mọ́?
You will say you don't know us again.
Ṣé ò ní máa fi igi mú sóyìnbó?
Hope you won't start speaking English.
I don't have time now, say, time náà ni, time náà ni. I don't have time, I don't have time.
Mi ráyè, mi ráyè mọ́.
I wanna busy man, na busy man.
Mo ti busy gan báyìí.
Kí ni ṣe?
What is wrong with you?
Kí ni dérò ní?
What do you have?
Olúwa ní padà sí Bẹ́tẹ̀.
The Lord said, "Go back to Bethel."
Padà Bẹ́tẹ̀.
Go back to Bethel.
Ah. Níbẹ̀ ni Ọlọ́run ṣe kí ni sàm? Tó repeat ẹ̀.
Kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́. Ẹ sì jẹ́ kí a dìde. Kí a gòkè lọ sí Bẹ́tẹ́lì.
Yes, ma.
Èmi ó gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run.
Yes, ma.
Dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi.
Ah. Ẹni tó dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi.
He who answered me in the day of my distress.
Mo sọ̀rọ̀ àṣẹ.
I speak authoritatively that today,
Lónìí gan. Ọlọ́run yóò dẹ lóhùn. Ẹni tó dá mi lóhùn
he that answered me in my day of distress, and he has been with me in all my journey.
lọ́jọ́ ìpọ́njú, tó sì wà pẹ̀lú mi nínú gbogbo ìrìn àjò tí mo rìn. Ẹ sà.
Àwọn kan lọ lóyìnbó.
Some people traveled out.
Wọ́n rí kankan mú bọ̀.
They didn't bring back anything.
Àwọn kan dẹ̀ débẹ̀.
And some people got there.
Ilẹ̀ yẹn dẹ̀ ń fọ̀ sínú ayé wọn.
And that land is speaking forth into their life.
Plane kan náà ni wọ́n jọ wọ̀.
They went through the same plane.
Ọlọ́run wà pẹ̀lú ẹnìkan jẹ́ ẹnìkan.
But God is with someone more than he is with another person.
Mo sọ tẹ́lẹ̀.
I decree
Ní gbogbo ìrìn àjò tó bá rìn àti ìrìn àjò tó wà, ilẹ̀kùn àánú sí fọ́mẹ́.
in all your journeys and in your journey where you are,
Ibi nìkan wà.
This is where something is.
Láàrin ìṣẹ́jú díẹ̀,
Within some minutes,
a ó gbàdúrà mẹ́ta.
we'll pray three prayers and I will drop the microphone because we are in a hurry.
Wájú microphone lẹ̀. Torí ojú ń ká wa náà. A gbọ́dọ̀ tètè padà sí Ìbàdàn.
We must get to Ibadan on time because we still have a lot of work there because of the program that is coming ahead.
Because iṣẹ́ wa bẹ́ẹ̀ gan serious. Torí program tó ń bọ̀ lọ́nà. And then nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God, ní ọ̀sẹ̀ tó ń bọ̀,
Next week, mo máa wà ní Ẹ̀pẹ́ for 5 days.
I will be at Ẹ̀pẹ́ for ọjọ́ 5 at the Mountain of Miracles.
Orí òkè ìyanu. Màmá mínísítà ń bẹ ní ẹ̀mẹ́ta léde.
I will be ministering there three times a day with other ministers of God.
Pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run tó pọ̀.
That ministers of God are many.
Àtàwọn akọrin.
And the choir,
Àwọn akọrin yóò wà pẹ̀lú mi.
they will be there with me.
Àwọn Lánrè Tẹ́ríba.
The gospel musicians like Lanre Teriba,
Yínká Aláṣeyọrí.
Yinka Aláṣeyọrí, the Adegbodu Twins,
Ajibodu Twins. Rẹ̀mí kìnnìkan, Rẹ̀mí what? Rẹ̀mí kan kìnnìkan, Rẹ̀mí Adégòkè àbí what are you calling it? Aṣàgbà àwọn olórin jẹ ẹjọ́. A ó jọ wà bẹ́ẹ̀.
Will be there together.
Ah, so ọmọ mínísítà lẹ́ẹ̀mẹ́ta léde.
Torí náà, I will minister three times a day.
Àárọ̀, ọ̀sán àti sóòrù.
In the morning, in the afternoon, and at the vigil.
Nígbà tá a bá ti parí mẹ́,
Then after the program there, oṣù tó ń bọ̀, we will be at Ibadan for God of our fathers.
next month, a wà nílùú Ìbàdàn. Ọlọ́run àwọn bàbá wa. Annual program.
It's an annual program.
O gbọ́dọ̀ miss ẹ̀.
You must not miss it.
Ọ̀sẹ̀ tó wá pàdé yẹn
No, there's no one that will come to that program that does not have testimonies.
tí kì í lẹ́rìí. Ilé tó wà dé sí ti wà.
And the place where you will lodge is available.
O ò lè wọ́mi kankan kiri.
You will not be looking for water.
Inú yàrá ẹ̀ ló ti wẹ̀.
You will have your bath in your room.
Ò bá àfomi gbóná.
If you want hot water, if you want cold water,
Ò bá àfẹ́ tútù. Inú yàrá ẹ̀ náà ni.
in your room,
Ibẹ̀ ń gbogbo ẹ̀ wà.
everything is there.
Kíní kan tí ò lè sínú yàrá ẹ̀?
The only thing that cannot be in your room is food,
Kò lè so oúnjẹ mẹ́. Àfi tó bá gbé wọ bẹ̀.
unless you take it there yourself.
Ẹ kọ́ máa ní ah sẹ́bẹ̀ lóúnjẹ yóò wà bẹ́ẹ̀ ni.
So that you not say, but you said food will be available.
Mi ti sọ bẹ́ẹ̀ báyìí.
I've not said so now.
Ah, ẹ ṣáà ti rí bẹ́ẹ̀.
You've seen the place.
Ó ti pẹ́ tí wọ́n ti dé bẹ́ẹ̀. Padà bẹ́ẹ̀ ń sìn. Nǹkan ti yí padà.
Things have changed.
Owó ló yí padà.
It is money that changed it, not stone.
Ló bí òkúta o. Kí n tó lọ, ìwọ náà yóò ra sìmẹ́ǹtì. Àpò sìmẹ́ǹtì lọ́rẹ́ rán mi létí. Àpò 50 bag lọ́rẹ́. 50 times 3,400, calculate ẹ̀ fún un. So o ti san ọ̀sánwó àbọ̀ sanwó, ó ti sanwó nígbà tiẹ̀ náà. Ọgbọ́ tọpẹ́ omi, calculate 30 bag fún. So no problem, ẹ jẹ́ àwọn pray lọ.
Let us keep praying.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, ẹ̀yin náà bá fi 1 million bag lẹ̀.
Those that are listening to us, if you can drop 1 million back, let us pray.
Ẹ jẹ́ pray sir. Ẹ pé Jésù bí Bàbá.
Call the name of Jesus like thunder. Father,
Ẹ pààrọ̀ tèmi náà.
change my own too.
Ẹ pààrọ̀ mi.
Change me too.
Bẹ́ẹ̀ ti pààrọ̀ Jacob.
Like you changed Jacob.
Pààrọ̀ ayé mi.
Change my life.
Ó yá yá. Bẹ́ẹ̀ ti pààrọ̀ ayé Jacob. Ẹ pààrọ̀ ayé mi. Ẹ pààrọ̀ ayé mi. Ẹ pààrọ̀ ayé mi. Bẹ́ẹ̀ ti pààrọ̀ ayé Jacob. Ẹ pààrọ̀ ayé mi náà. Aha. Èmi náà ti dé Bẹ́tẹ́lì.
Mo ti dé Bẹ́tẹ́lì. Ẹ pààrọ̀ ayé mi. Mo ti dé Bẹ́tẹ́lì. Ẹ pààrọ̀ ayé mi. Ẹ pààrọ̀ ayé mi lónìí. Jésù Olúwa.
Àmín. Fire.
Ǹjẹ́ lẹ mọ̀ pé
Do you know that?
Bẹ́tẹ́lì tẹ̀ ń wò yìí,
This Bethel you are looking at,
ibẹ̀ ní pépélé sọ àyànmọ́ dọ̀tun.
That is the level where destinies are being renewed.
Bíbélì pé ẹ má ronú ti àtijọ́ mọ́.
The Bible says, don't think of old things.
Nísinsìnyí, máa ṣe ohun tuntun.
Right now, I will do new things.
Ayé ẹ nílò nǹkan tuntun.
Your life need new things.
Ayé ẹ nílò kíni sà?
Your life needs what?
Ayé ẹ nílò nǹkan tuntun.
New things.
Ayé ẹ nílò kí nǹkan tuntun ó ṣẹlẹ̀.
Your life needs new things to happen.
Tí nǹkan tuntun ò bá ṣẹlẹ̀,
If new things do not happen, people will mock you.
ìdílé ó fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Tí nǹkan tuntun ò bá ṣẹlẹ̀,
If new things refuse to happen,
wọ́n bi ẹ́ léèrè pé báwo ló ṣe ṣayé ẹ̀ bá.
they will ask you that, how did you do your life like this?
O nílò kẹ́mìí mímọ́ bá ẹ pàdé níbí.
You need the Holy Spirit to have an encounter with you here.
O ní ẹ̀yin kan wà.
There are some of us, You need to see another vision.
Ẹ nílò kẹ́ ẹ ríran míì. Torí eléyìí tẹ́ ẹ rí tẹ́lẹ̀, ọ̀tá ti pín.
Because the one you saw before, the enemies has shared it.
Joseph rí, ọ̀tá pín.
Joseph saw it and they shared it. The enemy.
Mo like Joseph.
I love Joseph.
Ó ní mo tún lá àlá míì.
He said, I had another dream.
Tí wọ́n bá ti pín tó rí tẹ́lẹ̀, tún lálàá míì.
If they have shared the one you saw before, have another one.
Sọ fẹ́nìkan pé lálàá míì.
Tell someone that have another dream.
Wọ́n ti pín tó lá tẹ́lẹ̀.
They have shared the one you dreamed before.
Lá míì.
Have another dream.
Àǹtí kan wá bá mi.
An auntie came to meet me.
Ó ń sunkún.
She was crying.
Mo ní kí ló dé?
I said, what happened?
Somebody collect my husband.
Èèyàn kan gba ọkọ òun.
Mo ṣe ti marriage.
I said, are you married?
No, about to.
Ó ní rárá, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry ni.
Kì í sọkọ ẹ̀.
He's not your husband.
Testing ground lẹ wà.
You are still on testing ground.
Kì í sọkọ ẹ̀.
He's not your husband.
Kí á lẹkún.
Then why are you crying?
Mi fẹ́ràn ẹ̀, mi fẹ́ràn ẹ̀.
I love him.
Mi fẹ́ràn ẹ̀.
It's because I love him.
Ṣé òun nìkan ló wà nílé?
Is he the only one available in this world?
Ó wà tó ó tó fẹ́ràn ẹlòmíì.
Love another person.
Kẹ́lẹ́ dàbí kọ́lẹ́ dàbí.
It cannot be the same.
Mo ní mo mọ oògùn ẹ̀.
I said, I know your problem.
Kí ló oògùn ẹ̀?
Oh, okay, I know the solution.
Bàbá, mẹ́ni tó sàn jẹ́ ní tó kọ̀ mí lẹ̀ wá.
Father, bring the person that is better than the person that left me.
Eré ló pé.
She thought it was a joke.
Nígbà tó gbàgbé tó pàdé òmíràn míì,
When she met another giant, she came to meet me.
ó wá bá mi. Ó ní sà,
Said, sir,
láyé mi, Ọlọ́run má jẹ́ pàdé irú Kúnlé mọ́.
in my life, the Lord will not let me meet the previous person, the kind of man like that again.
Ṣé bó fẹ́ràn ẹ̀?
I thought you said you love him.
Ah, ó lóòótọ́ lẹ sọ ń jẹ́ yẹn.
I said, yes, what you said that time was the truth.
Ẹni tó pàdé yìí, ó ra mọ́tò fún.
This person she met bought her a car, bought her father a car, bought her mother a car, without even getting married to her.
Ó ra mọ́tò fún bàbá ẹ̀. Ó ra mọ́tò fún màmá ẹ̀. Láì tiẹ̀ tíì ṣègbéyàwó pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ọjọ́ marriage,
After the wedding,
ó pe lọ́ọ̀yà ẹ̀.
he called his lawyer, all the companies he has.
Gbogbo iléeṣẹ́ tó ní, òun ni kó jẹ́ signatory.
He said she should be the signatory.
Yóò wá Kúnlé lọ.
Will she go looking for that other person again?
Ibí lo ti pray.
This is where you are going to pray.
Ẹ̀yin kan wà.
There are some of us today
Èní gan-an ní ìpààrọ̀ àyànmọ́.
is the day your destinies will be changed.
Àlá tó lá tẹ́lẹ̀, ìdílé ti tẹ̀ rì.
The dream you had before, the enemies have, their family's enemies, they have bowed it down.
Lálàá míì.
Have another dream.
Ẹ̀yin kan wà.
There are some of us here.
Iṣẹ́ tẹ́ ń ṣe tẹ́lẹ̀, ìdílé ti pín.
The work you were doing before, that your family, they've shared it.
Ó wá lóyún míì kó
Why not conceive another one and give birth to it?
Ó máa bí ni.
You are going to give birth to another one.
Joseph pé,
Joseph said,
Ṣé kan mo lá tẹ́lẹ̀ tẹ́ ń forí gbárí?
I had one the other time and you were putting your head together.
Mo tún lá mi.
I've had another one again.
Ọ̀nà àwọn tí ó kórìíra ẹ̀, wọ́n padà wá tẹríba wájú ẹ̀.
And those that hate him, they came down to bow before him with their children, their wives,
Tọmọtọmọ, tayataya, tí gbogbo ìní wọn.
with all their possessions.
Yẹ́n lọ́wọ́ pé ayé ẹ̀yin kan wà níbí.
Do you know that there are some of us that our lives are here?
Lẹ́yìn ìpàdé yìí, ẹ ó bọ orílẹ̀-èdè.
After this program, you feed nations.
Bí mo ti fẹ́ kó gbàdúrà,
This is why I want you to pray.
Wọ́n pe orúkọ Jésù tó.
You will call the name of Jesus aloud.
Àlá tí mo lá tọ́tàá gbẹ́sẹ̀ lé.
The dream I had that the enemies have marched upon.
Olúwa pààrọ̀ ẹ̀.
Father, change it.
Ó yọ yọ yọ. Ó dẹ̀ kó pray. Ẹ sọ̀rọ̀. Ìwọ ló sọ̀rọ̀. Ẹ pààrọ̀ ẹ̀. Aha. Ọ̀nkú mi ò lè gbàdúrà jù ẹ. Jésù Olúwa.
Àmín, fire.
Bàbá lákòókò yìí o.
Father, this time.
Ẹ̀mí mímọ́ lákòókò yìí o.
Holy Spirit, this time.
Fàánú gbé mi dìde.
Lift me up with your mercy.
Bàbá lákòókò yìí o.
Father, this time.
Ẹ̀mí mímọ́ lákòókò yìí o.
Holy Spirit, at this time,
Fàánú gbé mi dìde.
Uplift me with your mercy.
Nawọ́ ẹ̀ síbi.
Stretch your hands towards me.
Pé Jésù tó.
Call the name of Jesus aloud.
Pé bàbá.
Say, Father,
Ẹ gbé mi dìde.
Uplift me.
Mo ti pẹ́ jù lójú kan.
I've stayed too long on the same spot.
O ní mọ̀ pé ó pẹ́ jù lójú kan.
You won't know you have stayed for too long on the same spot.
Torí o ní mọ́tò tó ń gún.
Because you have a car you are driving.
O ní mọ̀ pé ó pẹ́ jù lójú kan.
You won't know you have stayed for too long on the same spot.
Torí o nílé yẹrí mẹ́tọ́.
Because you have a small house.
O ní mọ̀ pé ó pẹ́ jù lójú kan.
You will not know that you have been stagnant for too long.
Ṣùgbọ́n níjọ́ tí ayé ẹ bá wọnú landmark,
But if your life should enter into the landmark, that is when you will know that you have been stagnant.
ló mọ̀ pé o ti pẹ́ jù. Àánú gbé mi dìde.
Mercy uplift me.
Ayé mi ti pẹ́ jù lójú kan.
My life has been stagnant for too long.
Ọ̀yọ̀yọ̀yọ̀. Jẹ́lẹ́ ọmọ kó lè pray jù ẹ. Jésù Olúwa.
Àmín, fire.
Ẹ béèrè ní tẹ́fẹ́.
Ask for whatever you want.
Ẹ béèrè ní tẹ́fẹ́, ẹ béèrè. Lẹ́yìn ẹ̀ máa fàṣẹ lé, máa súre fún yín. A ó pàdé ní oṣù tó ń bọ̀. Ragobaskadaba legrogaba. Bàbá mi, àsìkò ìrànlọ́wọ́ rèé o. Ẹ béèrè ń tẹ́fẹ́, ẹ béèrè ń tẹ́fẹ́.
Kù ìṣẹ́jú kan. Kò sí tó béèrè tí wọ́n ní fún ẹ àfi tó o bá béèrè. Àwọn tó béèrè rí gbà. Béèrè tó fẹ́. Ó kù ìṣẹ́jú kan, béèrè tó fẹ́. Oṣù tó ti lọ náà nìyẹn. Kó tó di ìpàdé tó ń bọ̀, ẹ ṣe nǹkan báyìí fún mi. Mo fẹ́ kí testimony rẹ mú yẹn wá next month. Mo fẹ́ kí testimony ẹ mú yẹn wá bí. Ẹ ṣe nǹkan báyìí fún mi. Ayé mi dọwọ́ rẹ, ayérayé, ayé mi dọwọ́ rẹ o. Ìwọ ló lọ́jọ́ ọ̀la, ṣebí wọ́n ló ní ìgbà àti àkókò. Ayé mi dọwọ́ rẹ o, ayérayé, ayé mi dọwọ́ rẹ. Iṣẹ́ mi dọwọ́ rẹ, ayérayé, iṣẹ́ mi dọwọ́ rẹ o. Ìwọ ló lọ́jọ́ ọ̀la, ṣebí wọ́n ló ní ìgbà àti àkókò. Iṣẹ́ mi dọwọ́ rẹ o, ayérayé, iṣẹ́ mi dọwọ́ rẹ. Jésù ọlá. Bí a ti ń pray lọ́wọ́ bẹ́ẹ̀ ni àwọn bàbá Reverend Adéoyè wá wọ́n délé.
As we were praying, our father came in.
Àwọn ni yóò pray ilé àdúrà wa.
Is the one that will pray over our prayers and he's going to bless us.
Wọ́n á dẹ̀ sórí ọ̀fẹ́. So bàbá Wálé Adéoyè, you can come front.
Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa fún iṣẹ́ ìránṣẹ́ tàárọ̀ yìí. Ẹ̀yin nìkan lẹ lè dá wa padà sí Bẹ́tẹ̀lì níbi tí ẹ ti parí ohun gbogbo. Ẹ̀mí Mímọ́, a gbàdúrà, gbogbo ìbéèrè wa láàárọ̀ yìí, Olúwa, ẹ dá wa lóhùn. Agbára tó bá lóhùn ò ní jẹ́ kí ìlérí ó ṣẹ, Olúwa, ẹ gbé gbìn. Àtagbára àtalágbára, Olúwa, ẹ gbé wọn gbìn. Ọwọ́ ilé tó ń bá wa rìnrìn àjò, Olúwa, ṣèdágbére fún. Ọwọ́ ẹbí tó ń bá wa rìnrìn àjò, Olúwa, ṣèdágbére fún. Ohun àjèjì tó ń jáde sí wa tọ̀sán tòru, Olúwa, pa á lẹ́nu mọ́. Gbogbo ohun àjèjì tó ń jáde sí wa, Olúwa, pa á lẹ́nu mọ́. Agbára rẹ fi gbè wá níjà. Májẹ̀mú rẹ fi gbè wá níjà. Àṣẹ tó lò ní Kábàrì tó faṣọ ìkélé tẹ́ḿpìlì ya, aṣọ ogun tá a wọ̀ débí, àṣẹ yẹn kó fà á ya lọ́rùn wa. Àṣẹ yẹn kó fà á ya lọ́rùn wa. Gbogbo ẹni tí ó ń retí ẹ̀sìn wa, lórúkọ Jésù, má jẹ́ ó ṣeé ṣe. Ẹni tó ń retí ẹlẹ́yà wa lópin ọdún, bàbá, má jẹ́ ó ṣeé ṣe fún. Ẹ̀rí àmúdélé, lórúkọ Jésù, bàbá, yọ̀ǹda fún wa. Bàbá, yọ̀ǹda fún wa. Bàbá, yọ̀ǹda fún wa. Bàbá, yọ̀ǹda fún wa. Gbogbo ẹbọra tá ò mọ̀ tá à ń fọ̀rọ̀ lọ̀, gbogbo ẹbọra tá ò mọ̀ tó ń gbógun tì wá, lórúkọ Jésù, ẹ bọ́ sí òò, ẹ bọ́ sí òò. Ènìyàn bí ẹbọra, ẹbọra bí ènìyàn tó mọ àṣírí ayé wa, lórúkọ Jésù, ẹ bọ́ sí òò. Ẹ sọ di aláìlágbára. Ẹ sọ di aláìlágbára. Ẹ sọ di aláìlágbára. Májẹ̀mú ìpè Olúwa Fẹ́mi ọmọ òní, bó o bá yanjú ẹ̀, wọ́n á ní kí ni wọ́n ń bá kiri.
Gbogbo ń tá a gbé tọ̀ wá lónìí, Ẹ̀mí Mímọ́ yanjú ẹ̀. Àtàwọn tó join ní online, àtàwọn tá a wà lójúkojú, bàbá, ẹ yanjú ìṣòro yìí. Ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́. Ògo olóye orúkọ Olúwa. Mo sọ tẹ́lẹ̀, a ò ní fomijé parí ọdún. Ẹni tí ò lẹ́rìí, omijé náà ni a ní, Olúwa, mo tún sìn ọ́ odidi ọdún kan, kò sí tó fún mi. Olúwa, mo tako kéènìyàn kó fomijé parí ọdún. Ayọ̀ ló yẹ kéèyàn ó fi parí ọdún. Lórúkọ Jésù, ẹ̀rí wa dà? Ẹ̀mí Mímọ́ yọ̀ǹda fún wa. Ẹ̀rí wa dà? Olúwa yọ̀ǹda fún wa. Ẹ̀rí wa dà? Olúwa yọ̀ǹda fún wa. Ògo lóye orúkọ Olúwa. Ògo lóye orúkọ Olúwa. Olúwa, nígbà tẹ́nì kọ̀ọ̀kan wọ́n máa padà síbi tẹ́ fi wá sí, Ẹ̀mí Mímọ́ mú wa délé. Ṣàánú fún wa. Ògo lóye orúkọ Olúwa. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á fi sílẹ̀ fọlọ́.
Let us give unto the Lord.
Ẹ jẹ́ ká fi sílẹ̀ fún Olúwa.
Let us give our offerings to God.
Ẹ jẹ́ ká fi sílẹ̀ fún Olúwa.
Let us drop our offerings.
Nígbà tí wọ́n ń fún wa ní orin.
Olúwa dìde tí wọ́n ta kó sí agbára rẹ̀. Jẹ́ kí dé mi kó já kó bá èmi kó parẹ́ o. Olúwa dìde tí wọ́n ta kó sí agbára rẹ̀. Jẹ́ kí dé mi kó já kó bá èmi kó parẹ́ o. Bàbá mi
Hallelujah.
Amen.
Ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa.
Let us stand to our feet.
Lágbára Ọlọ́run.
By the grace of God,
Second Saturday of next month.
Saturday ìkejì lóṣù tó ń bọ̀.
Ọlọ́run kó fún wa bíbọ̀ Ìsẹ́yìn, a ó pàdé bí lórúkọ Jésù.
We will meet here in the name of Jesus.
Àtèmi àti ẹ̀yin.
You and I
A ó pàdé wa pẹ̀lú ẹ̀rí.
will come here with testimonies.
A ó mú ẹ̀rí wa wá.
And will bring our testimonies.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
So shall it be.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí Baba àti tí Ọmọ àti tí Ẹ̀mí Mímọ́ kó darapọ̀ mọ́ wa láti sí lọ àti títí láláì. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ok. Ẹ jẹ́ ká ní sùúrù. Refreshment wà, ẹ má jẹ́ akánjú ká má ì tí lọ.
Please let's Hurry.
Hallelujah mẹ́ta. Hallelujah.
Hallelujah.
Hallelujah.